Good to go. And that's our YouTube is ready. So màá lè máa ṣe méjèèjì lọ at the same time. Now, let's go back now into the country. Now, oríṣiríṣi ni wọ́n wá ń ṣe. Àwọn ilé nísìn IB fan and team community with Weblex, protecting from ransom attack with DNS. À ń sọ fún yín pé the country, don't worry about what I'm doing, I'm a journalist and I'm also a blogger, but the most important thing is I'm communicating to my viewers in Nigeria, a country that does not have electricity for the last 60 years.
I love it. Nice. Oh my God.
Yeah, oh my God, yeah, no.
Wow.
So how can you implement all this you're talking about? That is why I say we don't want to be part of the country. I want to go back to where it was before Britain colonized us in 1914. As the Yoruba people, and I can invite you to a new country, just like some of the newest country, and we can start developing it from the scratch. 61 years is celebrated on Friday, 61 years of failure. In 1984, a guy took $1 billion US when the crude oil was $160 a barrel. Now it's about $34 to a barrel. Because what? Nobody's interested in the crude oil. People are interested in data, IT, technology, innovation. So this is what I'm doing.
I hope it all goes well and it's all the success.
Thank you very much. So where have you all traveled from? Are you local?
UK.
Oh, you're UK based. All right. Just briefly, just give me what you do as an app check. I've already picked up your information, but you can scan me as well if you want to, so that that way.
Yep. Yeah, no worries.
All right. So now I'm listening. Go ahead.
Yeah, we just pretty much our speciality is vulnerability detection, vulnerability scanning of web applications and infrastructure. So we look for vulnerabilities on websites, web applications.
Okay. So if I've got a website, right?
Yeah.
What will you do more to secure my website?
What we are doing is helping you to be more proactive in yourself and finding vulnerabilities and being more secure.
All right. Can you put one of your leaflet for me there? Can you get one for me? My hands are full. And just stuck it in there. And then what I'm going to do, I'm going to, yeah. So this is them. You can check them out as well. AppCheck, info@appcheck-ng.com, www.appcheck-ng.com. All right. So you put it in there. So I'm sure I want to grow my website, and I don't want the Nigerian government to attack it
If you take a look on the website, there will be I signed up for it.
because it's a terrorist government.
I signed up for it.
All right then.
But you'll get more information on there. I wish you all the best.
Thank you.
Nice meeting you.
Thank you very much. Same here.
Take care now.
All right.
Bye.
Ṣé bó ṣe ń lọ nìyẹn? Ṣòríran, ṣòríran, ṣòrí táwọn eléyìí ń ṣe. Àní Nàìjíríà ò gbádùn. Ṣòrí, ṣòríran. This is the newest way. So, okay, tell me a little bit about what is going on here, briefly. You can scan me if you wanted to, so that I can scan.
Oh yeah, that'd be awesome.
Don't worry, I'm blogging and I'm doing quite a lot.
Yeah. Okay.
I'm also a journalist and a media consultant.
Yeah. Yeah.
So I'm speaking to the whole world. So what you're getting now, you're getting a free conversation with me to the international community.
Ah.
So in 2 minutes, pitch what you do.
Okay. 2 minutes. Okay, so we're Fuzzy Brick. So we do team building, market and promotion for companies, and we also do experiential events.
Okay, I've got a company. My company is KOIKI Media. What can you do for me?
So if you had a product, we can help you promote that at an event like this, for example. We could wear your uniform, we could show your product through VR, through virtual reality.
Okay, I'm lost. What is VR?
So VR is a virtual reality. So through the headsets, as you can see on the screen, this is an example of a space you can create on VR.
Okay.
Obviously, there are many different spaces that we can create through the technology.
Okay. Where can we find you?
So you can find us on Fuzzy Brick through, we've got a website, www.fuzzybrick.co.uk, and also Instagram, Fuzzy Brick VR.
Quite a lot of people love Instagram. So I'm sure they will probably follow you on Instagram.
Yeah, Fuzzy Brick VR, that's it.
I wish you all the best for the next 3 days.
Yeah.
And I'm sure I might be here for the last day.
Okay, we're here tomorrow, I know that as well. So yeah.
You're here tomorrow. All right. And you're UK based as well.
Yes, we're UK based.
Outside, outskirts?
So we can do certain things abroad, like certain VR stuff, but not a lot of like team building, and that's a bit more. We just haven't delved into that yet, but we are mainly UK based.
Okay. All right then. Thank you very much. I appreciate it.
Yeah, thank you.
All right. Take care. All the best. Ṣorí ìràn ẹ tó bá bá wọn sọ̀rọ̀ wá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá jẹ́ Nàìjíríà nísìnyí wọ́n á máa kanra. O dẹ̀ fẹ́ ṣe business. O fẹ́ ṣe àní Nàìjíríà ò gbádùn. Nàìjíríà ò gbádùn, má jẹ́ kó máa deceive ẹ. Torí tó bá ń deceive yín, wọ́n ò lè deceive àwa because àwọn ò kì í ṣe òmùgọ̀. Àwọn ọ̀dẹ̀ ń ṣe ọ̀dẹ̀. Nítorí pé àní Nàìjíríà ò ṣiṣẹ́, jẹ́ kí n mú okay.
I'm going to nick one of that, and then also the business card, which is very, very important, and that one as well. All right, so can somebody pitch something to me in just about 2 minutes? What you do in 2 minutes? Yeah, please, yeah.
What, 2 minutes? What do you want?
Well, you tell me what you do first. You're not being sure, but I'm broadcasting live just for you to be aware. Speaking to my listeners around the globe, I'm a journalist, a media consultant, and I also have a brand name, Koiki Media. What can you do as a company to what I have as a company, which is a media organization?
Okay, so we are an endpoint security tool. We're an agent that runs on laptops, desktops, and servers. But our philosophy is to deny by default. Rather than trying to look for something good or bad, we just simply say nothing can run unless you need it in your business. Because then you take away, could this be used against me? And then you take away the risk of missing potential ransomware. The next thing that we do is once an application is running, it now has access to all your data. So what we want to do is we want to ring fence that application to make sure it can't see anything outside of what it needs to see. So it gets compromised, like we saw in SolarWinds Orion with Kaseya, it can't eat your data, it can't encrypt your files, it can't steal your data. We also work on privileged access management to make sure you're controlling administrative permissions and which apps can run as an app.
All right, thank you very much. I'm going to take one of these as well so that I can have time later on, to have it checked properly, and then I will see what we can do.
Thank you.
Definitely one of these more, because this is more important. Thank you very much. Well, you see there, Terry, gbogbo tẹ́ ń wò yìí kò ń ṣe ogun oṣó gbogbo àtẹ̀pá ogun àjẹ́ ẹ̀, shut up your mouth. Eléyìí ò ṣe ogun oṣó ogun àjẹ́, kò yẹ nísìn. Àwọn eléyìí ò gbàdúrà fún kankan. They might have their faith, don't get me wrong. But what is important is they are working based on the knowledge tí wọ́n lọ kọ́ ní university. From the university, then they are able to provide you these services for your business, for your country. Eh? Kí ló ń pín ní bíbá yìí o? Má kọjá mi olùgbàlà. Okay.
Absolutely.
I'm gonna need one of these if that's fine.
Yeah.
But I need a large. You got large?
Yeah.
All right, large. So when next I'm doing my broadcast at home, I will put this on.
Yeah.
Thank you very much. All right then.
That's what we like.
Ṣòro ọ fún mi láṣọ. Ẹ ìyá pẹ̀lẹ́, ó ń dùn ẹ́. Ẹ ìwọ náà fi wá ṣe ló ṣe máa ń sọ pé Kóìkì má máa dẹ́rù bà wá. Ẹ sori tí mo gbà. Sori gbogbo kínní ìbéèrè tó yẹ kó máa bí ẹni pé now the question, let me.
What is up with these ones?
Well, I'm online, YouTube and Facebook.
You're online, eh? Yeah. Yeah.
I'm speaking to my viewers around the world.
Okay.
From Nigeria is a shithole country, and we want to break it.
Okay. Yeah.
My question is, as someone, what is the reason why you've come down here?
Yeah.
Let me put that.
Me.
Why have you come down here? What do you do?
Just network engineer and just and yeah.
You're a network engineer. So you are coming here to network, see the latest.
It came just to know it latest, yeah. That's why I came.
Okay, but in Nigeria, there's no electricity.
Sure.
Oh, don't tell me sure.
You have got oil.
The oil has been stolen by the Fulanis, the terrorists, and they want to turn the country into a terrorist country.
Okay. Yeah.
So for 61 years, they've not developed the people.
Yeah.
So how do you work on this technology?
That's yeah. Hey.
And that is why the terrorists can be able to manipulate and kill so many people because they didn't put the right infrastructure in place.
Yeah. Okay.
That's why we are doing this.
Okay.
All right then. Thank you very much.
That's good. Okay. Thank you, sir.
I wish you all the best. Now, ẹ jẹ́ ká máa bá lọ. Kóìkì ló ń sọ̀rọ̀ lọ́wọ́. Yorùbá nation now, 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 no going back. Ṣe rí gbogbo tẹ́ ń wò yìí, ẹ̀ kò ń ṣe big deal. But nítorí pé Nigeria is a crime scene. Kí àwọn kan máa pe àgbà kọ́ ló. Nigeria is a crime scene that is not working and it is never eléyìí ò ń ṣe pé ẹ a máa no, just understand that it involves pé kó lọ sí school, kó lọ kàwé, kó wá fi rí nǹkan ṣe. Àní Nàìjíríà is a scam. Wọ́n ti scam gbogbo yín tẹ́ wà Nàìjíríà. Gbogbo àwọn politician yẹn, wọ́n ti sọ gbogbo ẹ̀ di nǹkan bàbàrà because security yín ọwọ́ ìjọba ló wà, but security yín nísìnyí kò sí lọ́wọ́ ìjọba mọ́, ó ti wà lọ́wọ́ Fúlàní. Do you see this? Can someone just give me a pitch of what you do? I won't show you, but I'm live, just to let you know. I'm a journalist and also a media consultant, but I want to have an idea because we talk about the insecurity in Nigeria is a big threat at the moment. Millions of Nigerians are being killed because we haven't got the infrastructure. So give me a little bit about what we can see here. You can scan me in if you want to as well, please. Yeah.
So what were you after?
Well, like I said, I don't know what you do. So I want you to tell me what you do.
Okay.
I know Cisco, but just give me a background.
What we do is Meraki.
Yes, please. Yes.
So Meraki is part of Cisco. We were a company which was bought by Cisco probably about 7-8 years ago. And the key difference, the key differentiator that we got between normal networking products and the Cisco Meraki products is that we're all managed by the cloud.
Okay.
So every single device you see here is managed by the cloud. There's no console cables. There's nothing you plug in. As soon as you connect one of these things to the cloud, to a network, what it tries to do is reach out to the Meraki cloud. It creates a secure connection up to the cloud, and that's where you actually configure it.
Okay.
That means you've got full visibility of your whole network stack, from IoT devices, APs, switches, cameras, anything you want.
Okay.
You've got full visibility, all from a single dashboard.
Okay.
That dashboard gives you the ability to do configuration changes, monitor, to give you an understanding of what's going on at any one point in time, and also gives you the ability to actually connect to the via APIs as well.
To monitor. Okay. Oh.
So you've got the ability to use APIs at the back end, all that sexy data.
But my concern is, like a country like Nigeria that doesn't have a stable electricity, it's going to be very, very difficult to run this kind of system, if I'm right, because you need a constant 24 hours electricity if you're going to be having this kind of operation.
I think for any networking kit, you need electricity. That goes without saying.
Yeah, so that is where we have an issue in that contraction zoological country called Nigeria, because for 61 years, they were unable to build the infrastructure to enable people to have this kind of technology and have this kind of networking as well.
Without electricity, yeah.
Yeah.
So what we got is something called the MG. Now the MG is basically an LTE to Ethernet converter. So basically you get the LTE in here.
Okay. Yeah.
So in places like Nigeria, places in Africa, places in India, this sells really well. So basically what it does, it gives you the ability to connect your wide area network if you have a facility using the LTE.
Okay.
So basically LTE, because in those kind of countries, usually the LTE is pretty solid and pretty good.
Okay. Okay. All right. That's very good. Thank you very much. If you got any card, something I can take with me. Oh
I haven't got any cards, but I can take a scan if you want to.
yes, do that as well. I'm going to take one of your socks as well, if that's fine.
Yeah, absolutely.
Okay. I'm going to get one of that as well.
Yeah, that's not ours, but you go ahead and do that.
I might be again. You're here for the 3 days, if I guess.
Yeah, back here yeah.
All right. I get one of that.
Yeah, that's not ours, but yeah, no worries.
All right. Thank you very much. All right. I appreciate it. So now, bá ṣe ń bá lọ, sórí nítorí reason tí mo ṣe ń sọ pé ìwọ tó níná, báwo ló ṣe fẹ́ set up technology láti máa make sure pé ìlú ẹ o lè fún ní gbogbo security tó wà involved. You understand? Ṣe rí, ẹ jẹ́ n gbé kámẹ́rà yẹn wá sójú mi. Ẹ jẹ́ n gbé wá sójú mi. Ọlọ́run, mo ṣeré. Tẹ́ ẹ̀ bá jẹ́ ká pín Nàìjíríà ní kíákíá, ìyà tí gbogbo wa máa jẹ kò ń ṣe kékeré. Àtàwọn tó ń gbé nílùú òyìnbó, ìyàtọ̀ tó kọ̀ wá bẹ́ẹ̀ ni pé àwa máa máa gbégbé ayé tó dáa, but ẹ̀yin tẹ́ wà nílé, ìgbé ayé tó dáa lẹ máa máa gbé. All right, can I get one of the cup? Just put it on my hat, please.
Yeah.
Just give it to me.
Come on, we're going to do that.
Yes. Put it on, put it on.
Right, remember to reference Cisco.
Yes, so this is Cisco. As you can see there, Cisco. Say hello to my fans. So what do you guys do?
Hey guys.
Give me an idea what you do.
So what we do, so all sorts of things, but basically what we've got here is a Pac-Man game.
I was looking at that. I'm thinking, okay, I'm sure this is something I've known before.
Yeah.
Let me turn the camera, let them see, have a look.
Okay.
What is the difference with this one that you've got now? Let's turn the camera around.
So what we've done is we're telling the story about hybrid work.
Okay, 1 minute, 1 minute.
Okay.
I got my camera not turned yet.
All right.
Let's turn the camera. I wanted to say, okay, now, yeah, go ahead.
Okay, so what we've done is we've done this game as a kind of homage to Pac-Man. So it's based on the Pac-Man gameplay.
Okay.
You've got 4 power-ups, and the power-ups are the things you need to enable hybrid working, at your organization, your business.
Yeah.
So that's zero trust, SASE, which is secure access at the edge, hybrid cloud, and what we call full stack observability, which is basically visibility into your IT environment, as well as that of your service providers, your home Wi-Fi, et cetera, et cetera.
Okay. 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 Okay.
And so in the game, the ghosts are the ghosts of traditional working models. So they're things like security threats.
Okay.
They're things, well,
Which is one of the biggest threat that we have Today. I mean, someone called me today. I wanted to change my password. I mean, my WhatsApp, asking me if I can send them the code because the code has already been sent to me, but I know they wanted to override my WhatsApp.
Yeah.
Okay, let me ask you this question. Just about 72 hours ago, we had Facebook crash, WhatsApp crash, Instagram crash. What were you thinking?
Oh, well, Yeah, no, not really.
The world was coming to an end?
I don't really use Facebook. I do like Twitter, but Twitter stayed up, Really?
Oh yeah, I was on Twitter myself.
I think everyone came back to Twitter.
Not quite a lot of people use Twitter.
I know.
And Twitter is up to date because it gives you up to seconds of what is happening around the globe.
Yeah, no, exactly.
Okay, all right. I'm going to take the T-shirt, which is then going to balance this, but I'm not going to put it on now. But thank you very much. But I need a card or something so that I can do a follow-up when I get back home. You know, if you have something that I can also, I know I've got this in my heart, but this A large.
What size would you like? Large?
Large will be fine. Large. Yeah, large. Yeah. Bó ṣe ń lọ lọ́dọ̀ wa níbí báyìí nìyẹn. So this is again Koiki Media Live at the digital transformation. This is what is happening today. A ṣì máa gbé lọ síbi tí another section, but let's finish from here first because I've not gone around myself. Thank you very much. Really appreciate. Thank you for that, background understanding of that.
I hope it was all made sense.
Oh yes, I'm sure definitely. I'm sure it does.
Cool.
All right then. Take care. Bye bye now. So now, so n tí ọ̀pọ̀lọpọ̀ èyí tí ẹ wà nílé, ẹ jẹ́ n gbé padà sójú mi again, ẹ má bínú. Ọ̀pọ̀lọpọ̀ èyí tẹ́ wà nílé, ṣe rí àwọn politician yẹn, ṣe ó yẹ kẹ́ máa lẹ̀ wọ́n sórí tó bá ń kọjá ládùúgbò ẹ kó lẹ̀ lóko ni. Jàǹbá tó ṣe fún yín òun lélẹ́yìí. Jàǹbá tó ṣe fún yín òun lẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Jàǹbá pé wọ́n ò jẹ́ kẹ́ develop ní local government ẹ, 714 failed local government without no standard infrastructure. Orí wọ́n ti dé fìlà sí mi lórí. Sórí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà nílé, I can only feel ẹ kí Koiki kí la máa wá ṣe, kí la lè ṣe, ní tẹ́ lè ṣe wà ẹ nídìí láti ṣe máa ṣe kí ni Philip Park, okay, edge to cloud láti oúnjẹ wà wọ́n fún yàn náà lóúnjẹ oríṣiríṣi. But tí mò ń tọ́ra sọ ni pé ṣe rí àwọn politician yẹn, tẹ́ bá fún wọn ní àyè ni mo sọ, and that is the most important new nation, a Yoruba nation, a nation that will give you everything that you need in terms of technology, right? Eléyìí ò ń ṣe ẹ ó ṣe fẹ́ lọ máa gbàwẹ̀ 20 days, àwẹ̀ 30 days. No, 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 no. O kàn ní láti lọ kàwé. Tó bá ti kàwé, mọ̀ pé lánàá mò ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀ ń rí níbí báyìí léèní nísìnyí, wọ́n ti ní access títí dé PhD, èmi ní PhD méjì. Then wọ́n develop gbogbo tí wọ́n learn nígbà tí wọ́n wà ní yunifásitì, òun ni wọ́n fi wá implement nǹkan tẹ̀ ń wò nísìnyí. Àwọn DSS nígbà tó wá sí Nàìjíríà, tó wá ní sí Nàìjíríà sílé bàbá wa Chief Sunday Igboho, wọ́n jí kinní kó lọ, CCTV tá a ní nílé. So, but what I'm trying to tell us is the world is not going to wait for us. Tó bá rò pé the world is going to wait for us, you must be joking. Àwa la láti tètè sá kúrò nínú Nàìjíríà, nítorí pé tó bá ń fi pé the world is going to wait for you, oh, irọ́ ló pa o. The world is not waiting for anybody. It is not going to wait for me. It is not going to wait for you. So the only option that we have is let us get out of that messed up country. Hey, imagine tá bá ní Yorùbá nation tí a ṣe máa ṣe nípa sport. Do you know the value of sport níbi tí ilé ayé dé nísìn? Do you know? Imagine nígbà tí mo sọ fún yín pé mo lọ sí Ondo Auto Rally, right? Lọ kakọ put infrastructure yẹn in place, káwọn èèyàn dẹ̀ máa wá, kọ́ máa sanwó, kọ́ máa wá wò ó. Àwọn eléyìí náà wọ̀ lórí méjì bó ṣe dá wọn náà lọ dá wa bọ̀. Ọlọ́run tún wá dá wa dáadáa.
But àwọn tí ní politician nísìnyí, àwa ti gbọ́n mọ́ wọn lọ́wọ́. Ìwọ tó ń wò mí tó jẹ́ ọmọ yunifásitì, ó fẹ́ wá sí London, ó fẹ́ lọ sí America, ó fẹ́ lọ sí Canada, àwọn náà develop ẹ̀ dé bíbáyìí náà ni. Lóòótọ́, tó bá dé bíbáyìí, ìwọ náà ṣe wá realize pé, ah, tòótọ́ ni Koiki ń sọ, ah, tòótọ́ ni gbogbo àwọn media yẹn ń sọ, nítorí pé àwọn politician yẹn, wọ́n ti tà yín, wọ́n ti tà yín, wọ́n ti gba change lórí yín. Àwọn kan ń jí owó, jí owó, jí owó. They are just stealing the money. Ṣe máa máa jí owó, but you are not making any opportunity for anybody. Báwo lè ṣe máa máa jí owó and you have not developed your people, and you are now coming out again and telling us 2023? Ẹ ní soríire bẹ́ẹ̀ ṣe ń sọ 2023 yẹn, àti Buhari o, àti APC o, àti kò APC o, àti Kudirat o, àti kò kú, ẹ ní soríire gbogbo yín. Ah, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ọdún, a máa like eléyìí, a máa like ẹ. Okay, thank you for the little boy. Thank you. So ẹ ti understand nísìn, but most of you are just thinking that ẹ Koiki, ẹ kí ni gbogbo eléyìí tó fi hàn wáyìí, kí ni gbogbo nuisance náà ṣe yìí, nuisance lélẹ̀ lójú tiẹ̀ ẹ, because it is a country that has turned your brain. Now, tá bá ń sọ̀rọ̀ cyber threat, right? Your digital deputy, dark web monitoring, cyber threat, intelligence, data breach detection, analysis services. How do you now not want to be in a country that can provide all this into your own business? Nigeria has never given you this opportunity for 61 years. It's a failure. In 2021, there's no electricity. If you don't have electricity, how do you put this structure in place? And that's the fact. 61 years, they've not been able to provide the right facility for the people. So my viewers are on YouTube and Facebook around the world. And this is what Britain created for us. We are saying now, let us break away from Nigeria. Let's develop a new nation called Yoruba Nation, Biafra Nation, and I can invite you to come and help us to start putting it together. But what they've done is they've put us with the people that doesn't want to be educated. Terrorists all over the place. If you don't have electricity, how are you going to operate this one? Imagine there's no electricity in this building. You can't do anything. I can't do anything. And this is what we are telling the international community. Afghanistan is a child's play. There's a war looming in Nigeria, but the world is closing their eyes as if nothing is happening. Nigeria is the third global terrorist country in the world. It's crazy. Anyway, thank you very much. I'm going to take some of your information and then, I'm a media consultant, so later on I'll have a look at all these things. But I wish you all the best outing. You're here for the 3 days, I guess. Am I you only for 2 days? All the best. Eh? Ṣòrí báwọn òyìnbó yẹn, ṣòrí pọ́n shock wọn pé hé, ìlú kan wà tó níná. Hé. Ẹ èmi máa ń like a pen because as a journalist you always need a pen. So you must always take the exclusive pen.
Are you making a video?
Yeah. I'm live on Facebook and also on Instagram, speaking to my viewers around the world, mostly Nigeria.
Oh, yeah? Right.
60% are youth, but not having given opportunity.
Okay.
No education, no infrastructure, 61 years of failure, 61 years of what the British created for us that is now having a big impact to the rest of the citizens.
I'm not British, by the way.
I'm not saying so.
Yeah.
All right, give
I
me a background of what you do. Don't be the next victim of a. Tell me what you do in 2 minutes.
So we mitigate the risk of a cybersecurity breach by having this password management solution. It's like a password manager in a digital vault.
Okay.
So you can store all your log-on credentials securely and safely
Okay, I think I've got something similar like that on my laptop through which of the company am I using? I can't remember now. But I have it all stored in one.
in one central location, and it's very secure.
Yeah. Okay.
You can access it from any multiple devices.
Okay. Okay.
So iOS, Android, Mac, PC, Linux. We've got plug-in extensions for the different browsers that might, that are there.
Okay. Yeah.
But the key thing is, from a company's perspective, you get visibility on the estate that you're managing.
Yeah.
You get to integrate with SIEM.
If you're running that, you get real-time alerting and reporting. And you can tell if your organization has weak passwords, strong passwords, reusing passwords.
So what do you think happened 72 hours ago with Instagram down, Facebook down, WhatsApp down?
Okay, that's a really good question. And I'm still looking to actually find the answer to what happened, because there's multiple stories knocking around.
With the whistleblower and all that and all.
Yeah. So it's hard to really ascertain exactly what went wrong, but it will unfold as time goes on.
What went wrong as time goes on.
Yeah.
I wish you all the best out in here. You here for the 3 days or 2 days?
2 days.
2 days. I wish you all the best in the outing. Thank you very much. Have a very good afternoon.
Thank you very much. Thank you.
Now, sori ẹ̀yin tẹ́ wà nílé, ẹ má jẹ́ ká tún máa bá is always very, very important for a journalist because gbogbo ìgbà la máa ń sọ pen nù. So anyway, I think we've gone round as much as we can. Then what I'm gonna do is I'm gonna go out and we might come back again. Sorry, set up. Can monitor things for 61 years. Wọ́n rí lè ṣe l'Ékòó, wọ́n rí ṣe ní Àbújá, wọ́n rí ṣe lẹ́fẹ̀ẹ́ àfikún máa jí owó. So bá a ṣe ń sọ lọ, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, mo kí wa lọ́mọdé, mo kí wa lágbàlagbà pé Yorùbá Nation tá à ń fẹ́ yẹn, ó máa ṣeé ṣe fún wa lágbára Ọlọ́run. Let me take a picture of this beautiful, lovely car. Transformation. Okay. Ẹ rántí bọ̀bọ́ kan tó wá sí sókà tó gbé mọ́tò kan wá nígbà tó ní ẹni tó máa support ẹ̀ ẹ́ fún ẹ́ nígbà tó lẹ́ni tó máa support ẹ̀. Èní ní 6 of October 2021. Àìmọye àwọn ọmọ Yorùbá, ọmọ Ìgbò, ọmọ ìmíì tí ok, èmi náà máa wọnú ẹ̀. So transformation. I just want to take us back to some few years back. Things have changed.
Yeah.
I'm sure this is not your first one. You've probably done some few prior to this.
Not these actual ones, but we've done other cars, haven't we? Yeah.
So what is different in this? What makes it different? What makes it unique?
Oh, that's a tough one.
Yeah, journalists ask tough questions.
Well, there aren't many of them. That's a good start.
There are not many of them.
No. I mean, DeLoreans is probably only 4,000 in the world. Only a small handful of them are converted like this to be Back to the Future.
Okay.
Everything you see on the car is something I built myself.
Wow.
So yeah, 2.5 years worth of work.
What did you study?
What did I study?
Yeah.
Computers, actually.
Okay.
Yeah.
How long was that? How many years? Course? 4 years, 6 years, 3 years?
3 years, I think.
3 years.
Yeah.
Passion? Is it out of passion?
Yeah, definitely. I mean, my passion's cars, really.
I wish you one day you will grow more than Formula One. That's all I would say.
Yeah, thank you.
Yeah. And then when I have my new nation, we can do some kind of business. But not in Nigeria, because Nigeria is not working.
Sounds good.
Thank you very much, guys. Let's take a bit of more proper video round again. So, ríran nísìn, ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ ní opportunity yẹn, but they're not giving you that opportunity. So, as you can see right there, ṣoríran, tá bá ń sọ fún yín, máa tẹ̀lé politician o. Ṣoríran, ìwọ máa tẹ̀lé politician, kó jẹ́ kí politician máa deceive ẹ. Ṣóńrí, Koiki Media, sórí bó ṣe wà, transformation.
Ẹ èyí ẹ máa sọ pé ẹ ní epo o nígbà táwọn àgbáyé ti ń try láti build mọ́tò tó jẹ́ pé electricity ni sórí èlé ò nídìí sórí ó ní course tóun ṣe 3 years ni. After 3 years, out of passion, ó wá ṣe tó ń pè ní transformation. This is Koiki Media. Now, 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 ẹ jẹ́ kí n gbé wá sí ojú mi kẹ́ lè bá rí ojú mi níbí báyìí. Torí ìwọ náà ní gbogbo wa lọ́lọ́run fún lẹ́bùn, but àwọn politician yìí ni kò jẹ́ kó yọ lára ẹ. Èèyà pẹ̀lẹ́, má bínú. Ẹ ó ń dùn ẹ́ àbí ó ń kẹ́ lára ẹ, ó máa dùn ẹ́ náà ni, because à ń sọ fún yín pé Nigeria is a country that has killed your dreams. Ó dìgbà tó bá jáde síta ló máa realize pé, ah, ìkàlẹ̀ yín politician, ìkànnì lórí. Now let's move to the next, ẹ jẹ́ ká lọ sí the next event. A padà wá sí bíbáyìí if we have the time. Mo kàn fẹ́ gbé wa jáde ní bíbáyìí lẹ́ẹ̀kan sí ká tó jáde. Ṣé wọn náà rí bó ṣe lọ? Ṣòro oríṣiríṣi kámẹ́rà, olúkálukú wá ṣe fíìmù, wọ́n wá shoot nǹkan kan, ó lè jẹ́ nǹkan kan lọ torí ẹ̀ wá. Èmi nísìnyí, torí ẹ̀yin tẹ́ wà nílé, mo fẹ́ yẹ kẹ́kọ̀ọ́ understand pé innovation is the next key. But let us come back out and then we come back in later as we take you through. Once again, I'm right at the Excel Center, one of the most biggest center where events are being held. We probably have something to eat later, but not now, because ibi tí mo fi gbé wa lọ nísìn, ẹ wá máa béèrè pé kí ló dé tí gbogbo owó tí wọ́n rí Nàìjíríà, kí ló dé tí wọ́n fi ṣe security gbogbo Nàìjíríà? Is because àwọn tí ẹ̀yin rò pé wọ́n máa ṣe yẹn, they are not interested in Nigeria. Okay, nice. Later on, tí bá fi wá ṣe Naija Voices, I'll come and sit in one of these. Ó ní charger lábẹ́. Okay, that's good. All right. Now, n tí mò ń ṣàlàyé fún wa lọ ni pé sórí àwọn politician yẹn, ibi tá a wà lẹ́ǹkan lélẹ̀. So àwọn ọmọ tó da, wọ́n mọ tó da, but wọ́n already láti ṣe tó da. Ó mọ̀ dí because tó bá ṣe tó da, right, tó bá ṣe tó da, ò ní ṣe kí ni, ò ní lọ bá wọn again fún assistant, and that is why they refuse. Ẹ má bínú, fóònù yẹn is a lot of movement. Ìyẹn ni wọ́n fi jẹ́ kí ẹ mọ tó da pé olódo nìyẹn. But nígbà tí government ò ṣe technical school tó yẹ pé tó bá kàwé tán àbí tó fi lọ sí yunifásitì, wàá kọ́ lọ sí technical school. Technical school yẹn, o lè build irú nǹkan tí bọ̀bọ̀ yẹn build. Ṣebí bọ̀bọ̀ kan wà náà, ó wá bá wa ní sókà nígbà tí mo wà nílé, tí gbogbo yín bá rántí, tó gbé mọ́tò yẹn wá. All he needed was just a little bit of touch, a little bit of support, but irọ́ ìgbà tó ń ṣe ọmọ lówó, tó ń ṣe ọmọ Dangote, ọmọ Ọ̀tẹ́dọ́lá, ọmọ who is who, ọ̀yà gbàsẹ́gbẹ̀. And at the end of the sherry, there's another one going on here, smart building. There's something going on all the time in this particular conference center. So we're going now to somewhere else, digital transformation. Èyí tá a ṣe kúrò nínú ẹ̀, òun ni a ṣe jáde. So I want to take us to, I saw another one. Mo ṣẹ̀ sáré register fún yẹn gan nísìnyí nígbà tí mo dé bí báyìí. So ìyẹn ni mo fi gbé wa lọ nísìnyí. Mo fẹ́ ká lọ wo bó ṣe ń lọ lọ́dọ̀ wọn náà níbẹ̀ yẹn. Lẹ́ẹ̀kan sí i, àwòrán tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni live transmission lórí Koiki Media. Ká fi sọ fúnra wa pé Yorùbá Nation ní ká tẹ̀lé o. Tó bá ń tẹ̀lé Nàìjíríà, wàá realize pé jàǹbá ní Nàìjíríà ti ṣe. Jàǹbá yẹn kẹrẹ, ó ti ní baba impact tó ti ṣe fún gbogbo wa. Bó ṣe ṣe fẹ́mi ló ṣe fún wọ. And the only thing we can do now is to stop that election in 2023. We must not. Ah, ní kò ń ṣe pé wọ́n máa ti ń close kẹ́. Ah, tí mo lè sọ fún wọn pé mò ń padà bọ̀. Anyway, wá sí jẹ́ kí n wọlé because mo ti register already. Ah, yeah.
Oh boy, I hope I've missed my.
Yes, you missed it.
But I'm just going to do a quick view. I'm not going to be long because I already registered. They're not gonna.
Sorry, let you in.
Oh boy. Are you back tomorrow?
No, so sorry, sir.
All right, let me just show them from outside. Anyway, as you can see, right, I'm just going to stay here. I want to show my viewers. Okay, all right, you don't want us to take any photo. All right, I'm going to turn it this way. They're not going to send it to back. I can explain to them. Behind me, tẹ́ ẹ̀ bá mọ̀, helicopter ó wà níbí báyìí. But helicopter Nàìjíríà, in tó ń ṣe ni pé ó ń gbé àwọn terrorist tó fi move káàkiri. Kò yẹ nísìn. So wọ́n fẹ́ kí n fàwòrán yà, I'm sure pé tìrí lẹ́ǹkan anyway. Ìdí tá a ṣe ń sọ fẹ́yìn tẹ́ wà nílé pé ìkà, right? Great Britain has done damage to Nigeria. And part of the system why they keep Nigeria so that more terrorists continue to operate and then more Nigerians are killed and then Britain continue to suck the blood of so many Nigerians. There's a lot of genocide going on, and that is why we are saying Nigeria will break, because that is the last empire of Great Britain. So, mo ti deliver message tí mo fi pass fún wọn. So, mo ti deliver message tí mo fi pass fún wọn. So, I've got the message delivered already. Ṣe rí àwọn òyìnbó tẹ́yìn pọ́nlé yẹn, èṣù, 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 èṣù ló pọ̀ jù nù wọn. Èṣù ló ṣe kéde ló pọ̀ jù nù wọn. But ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin lẹ́ ń pọ́nyìnbó lé. Tẹ́ bá ti róyìnbó bá ara yín á máa gbọ̀n. Hey, hey, òyìnbó ni o, hey, òyìnbó ni o. But àwọn gangan ló ń ṣe wá. Ṣe fi pé gbogbo àwọn eléyìí fẹ́ kí Nàìjíríà dá. They are not interested whether bá àpárá wa dànù. They are not interested. That is why we need to get out of the messed country that kept every one of us. And then maybe we take a couple of calls and then we continue with the conversation. Let's see how it goes. Once again, my name is Olawunmi Koiki. It's Koiki Media, and this is what we do. We take you around so that you can have an idea, that if you think that the world is like Nigeria, you are joking. The world is not like Nigeria. It is Nigeria that decided not to move, not to progress, not to provide you all the basic necessities of life. They've actually locked every single one of you. Let's see if we have a seat here. Okay. Ẹ jẹ́ ká jókòó báyìí. So, I jókòó báyìí for a while, and then we can take calls. So I'm going to open the phone line. At least my little relax there, bye. We still have, okay, some few hours. So let's take some few calls into the conversation based on what we have watched and what we have seen so far. Once again, we're using the medium to continue to tell Benin Republic that they need to allow Chief Sunday Igboho to go for a medical treatment. So we're going to open the phone line.
Alex is there as well.
So let's open the phone line. Plus
They need ASPs or ASPs. ASP.
Tabarẹ tó fẹ́ bá wa dá sétò yẹn.
No, because we don't know if you said no, I don't know if they've got
Let us call and let us get your view as well. The messed up country.
That's potential something.
And whatever. Kò ń ṣe pé they haven't about all these events that is happening.
What I can do is when I send this to Lawrence, I was
940509.
no, Alex,
Those of you that wants to join us. On this again. At least ẹ̀yin náà ti fojú ara yín rí kí lẹ́yìn náà fi bá wa sọ sí. Hello caller, ẹ káàbọ̀ sórí ètò sà.
So if he is then I can get access to the tool you all use.
Good morning. Good morning, my brother.
Get my board
God will reward the nation and
Amen.
I'll confirm
your personal desire. You are quite appreciated.
Thank you very much.
This is Mr. Koiki. Ṣé kò sí nǹkan tá a lè ṣe fún àwọn Britain yìí?
Kìkì ayé Fúlàní gangan ló tẹ̀ ń bá wa jà. Fúlàní ó dàbí Fúlàní ò lẹ́gbàá tí bá wa jà.
British ló ń bá wa jà.
Britain gangan ló
Britain là ń bá jà. Britain.
Kí la lè ṣe? Nítorí kò sí ká lè fẹjọ́ wọn sùn.
Well, n ta lè ṣe ó pọ̀ rẹpẹtẹ tí gbogbo wa bá ronú sí i, bọ̀ gbogbo nǹkan kọ́ la máa sọ pé nǹkan báyìí la fẹ́ ṣe.
Àbá àfẹ́ bára wa jà. Àti kò sí ká lè rojọ́ wọn, láti lè report wọn.
Well, I mean,
No congress ta lè complain sí.
Okay.
Pé one body.
Ó yé mi.
Because if they call Britain to order,
Right, yeah, leave it with me then, mate.
Bẹ́ẹ̀ni.
Àwọn Britain jókòó sí abẹ́ lọ́wọ́ Fúlàní jẹ́ tiwa against wa.
Okay.
I think they are supposed to be a body, international body that you can report to.
Okay. A ti report náà fún UN now. United Nations is an international body, and we've reported to United Nations. So we expect United Nations to do the needful to make sure that every Nigerian that wants to leave is given that same opportunity. We lost that call. Let's see if we can get some more calls, just for about some few, and then I'm going to end the broadcast. Hello, caller.
Hello.
Hello.
Yeah. Zaguki, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sir.
Ẹ takuntakun.
Àwa ni ẹ sir.
Ọlọ́run á fún lókun àtagbára o.
Agbára Ọlọ́run.
Láti Nàìjíríà ni.
Mo ti rí nọ́mbà yẹn.
In fact, gbogbo fídíò tàti ẹ̀ wò lé ní ẹ̀ wò. Ah, torí tó bá débi náà, a máa pọ́n wọn lé, tá bá lọ sọ, a máa pọ́n wọn lé.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe kó sí nípa ṣe fún wọn ni?
N ta lè ṣe fún wọn náà ni pé kí gbogbo wa ká kẹnu wa kó kò sójú kan, ká dẹ̀ shut down system Nàìjíríà bá ṣe fi shut it down.
Ẹ́ Sá?
Mo ní kí ẹnu wa kò sójú kan, kí a dẹ̀ shut the system yẹn. That's all. The system is not working for anybody.
Oh, he is. Because I've spoken to Rob.
It's not working.
You know that our system is not working. System wa ò ṣiṣẹ́ rárá tó àwọn náà mọ̀.
Bẹ́ẹ̀ni.
System wa ò ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni, yóò máa charge fóònù mi náà lọ níbí lọ. Yeah. Àwa ló kù sí lọ́wọ́ ní.
Kò ṣiṣẹ́. System wa kàn ń tàn wá. Facilities yẹn lọ yẹ tó bá débi.
British High Commission, ṣèbí gbogbo alájọ ń wo British.